Holy Ghost, come down. Father Abraham, come down. Hey, Holy Ghost, oh yeah, come down. Father Abraham, come down. Your people are going astray. Come down. Them no love each other again. Come down. Your people are going astray. Come down. Ah, they no love each other again. Come down. Pastor, they lie with your name. Come down. This life no balance again. Hey, come down. Ah, Mohbad ti sọ̀rọ̀ tán. Wàláì. Hey, Holy Ghost. Come down. Mohbad. Orin lásán kọ́ ni bọ̀bọ́ yẹn ń kọ. Father Abraham, come down. Hey. Ó ní Holy Ghost, come down. Father Abraham, come down. Your people are going astray. Come down. Them no love each other again. Hey, come down. Bó dẹ̀ ṣe rí nìyẹn. Orin yẹn ni mo fi kí n káàbọ̀ sórí ètò lálẹ́ yìí. Ẹ kújọ́ mẹ́ta o. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti rọra ń tì wá díẹ̀ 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 díẹ̀. Òpin ọdún ní lọ yìí. Àwọn eléyìí ń dànù tó o bá ti gbọ́ họ́ọ̀nù báwọn. Ọ lè gbọ́ họ́ọ̀nù bí ó lè ṣe ọdún 10 bí kò mọ́ gbọ́ họ́ọ̀nù ẹ̀yọ̀ kan. Àwọn fẹ́ kọlura wọn nù. Ó dáa, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba, ọba àkọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ẹ̀yin ẹ mọ̀ owó tí ń bá parọ́ gbogbo táìmù tá a fi ṣètò. Ìta mọ̀ wá, ìta la wà, amúlùdùn, ìta la wà. Tẹ́ ẹ bá gbọ́ họ́ọ̀nù, ẹ pàkíyèsí mi sí pé Bobby ò sì parọ́. Ebó náà kì í tẹ họ́ọ̀nù bí ọwà ni. Wọ́n ń dédé tẹ họ́ọ̀nù bí bẹ́ẹ̀ bá gbọ́ họ́ọ̀nù, ẹ jẹ́ mọ̀ kẹ́ pàkíyèsí mi sí. Ẹ kálẹ́ o, ẹ kú ọ̀sán, ẹ káàárọ̀. Àwọn kan ti wà láàárọ̀ báyìí. Tá a bá ń sọ ọ̀rọ̀ àwọn tó wà ní Japan, wọ́n ti wà láàárọ̀. A kú bójú ọjọ́ ṣe rí. A kú fàájì òpin ọ̀sẹ̀. Thank God it's Friday. Àníkà náà bá wọn dá sí i. Bí ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti tẹ àtẹ̀jíṣẹ́ sí mi pé Mr Bobby, ọ̀gbẹ́ni Bobby, kí ló dé tẹ́ ẹ̀ dá sí justice for Mohbad mọ́? Sósì wà dáa bẹ́ẹ̀. Ẹ ti jẹ́jú ayé, ẹ ti jẹ́jú Mohbad. Ẹ̀yin náà ti wà lára àwọn tí ó ti gbàbọ̀dè fún Mohbad. Mo ní ṣé torí pé mo wá dákẹ́ lẹ́tún ṣe ń sọ mí lórúkọ lórí ọ̀rọ̀ ikú Mohbad tá à ń wá justice fún? Mo sì ṣàlàyé fún wọn, mo ní tó bá dé ní àsọ ń pa rẹ̀, nítorí wípé ẹni tó bá ti kọjá tẹ́rítírì èèyàn yẹn wọ́n fi lẹ̀ ni. Àti pé bó ṣe ń gbà bí ẹni gbàgbọ́ tí kò fi gbogbo ara yé mi. Ṣùgbọ́n kí n tó mọ̀ bọ́rọ̀ lọ, ká mọ̀ bókò lọlé olóró, ẹ̀jẹ̀ ń kọ́kọ́ kí àwọn tèmi ná, àwọn tá a jọ mọ̀ ọ́n ṣètò pápápá àti fẹ́ jọ ṣe Thank God it's Friday. Àwọn náà ti yọjú sí mi. Àríyọ̀ ṣeun, èyí ni mo kọ́kọ́ rí. Rafiu Sefiu, ẹ̀yin náà mo rí yín. Olúwatóyìn ọjà abúlé ìyá mi ń bàdàn, yóò dà fún yín. Shitu Medinat yóò dà fún yín. Shukurat Karim, ẹ ṣeun ṣeun tẹ́ ẹ wá. Anthony ṣeun, àmọ́ rohun rere bára wa ṣe o. Shitu Medina mo ti kí yín lẹ́ẹ̀kan. Ó dà pé iye àwọn tó sì wà ní orí ètò nù. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ńkọ̀ọ̀kan èjèèjì, àmọ́ dárúkọ yín. Ní tí ń gbẹ́ lòmíì wá sórí ètò nù, kásá ti dárúkọ rẹ̀. Ẹ̀yin náà níyì, ẹ̀yin náà wà valuable sí mi. Ẹ lè dórí ètò mi o, kán mọ́ recognize yín o, ṣùgbọ́n lórí ibi àwa mọ́ recognize èèyàn, á recognize yín níwọ̀nba tí ààyè bá gbà wá. Àwa ìfojú fóòyàn, àìfojú réèyàn, torí ẹ wúlò fún mi lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ mọ́mọ́ fọgbọ́n yín sọgbọ́n. Bó ṣe rí inú àjọ wúlò fúnra wa ni. Ó dáa o. Àrìnkà ń jábàtà. Èmi náà lọ káàkiri ìgboro ayé ní orí Facebook, pàápàá jùlọ èmi náà hàn mo wó oúnjẹ kérésì lọ, torí ọ̀rọ̀ oúnjẹ kérésì ló fẹ́ di kinní nìsín. Ó náà ni mo tún wá rí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ti Mohbad. Mo ní wọ́n sì pàpà ba ọ̀rọ̀ yìí jẹ́ máa lọ láwa tá a gbé ọ̀rọ̀ yìí sórí, tá a gbà gan gidi bí ẹni pé a mọ Mohbad rí, wọ́n sì ba ọ̀rọ̀ yìí jẹ́. Ah, àwa ń wò wọ́n ràn. Ọládélé Táíwò, mo rí yín, mo recognize yín. Princess àánú ni mo rí gbà, ìyá mi dáadáa, yọ̀ọ̀dà fún yín. Ìyá wa ń kọ́ o.
Àwọn ìyá wa, àwọn ìyá, àwọn sister wa tó bá wa wá elderly person lọ́jọ́ yẹn nìyẹn tí wọ́n sì ṣàdúrà fún wa. Ń gbò Súnkànmí, yóò dáa fún yín. Ọ̀rẹ́ mi nù, ń gbò Súnkànmí, yóò dáa fún yín. Ọládélé Táíwò, mo ti kí yín lẹ́ẹ̀kan. Lọ́rọ̀ kan, bọ́n ṣe já ọ̀rọ̀ justice fún Mohbad gbà lọ́wọ́ wa, àmẹ́ni tó jàgbá gan, àkàn rí pé wọ́n ti jàgbá, wọ́n ti ṣe báṣubàṣu, wọ́n ti gbà bí ẹni gbàgbá ọtí. Oníkálukú sáà ń ṣe tiẹ̀ bó ṣe wù ú, àti ẹni tí ó mọ tí ń sọ, àti ẹni tí ò mọ tí ń sọ. Àti ẹ̀tún wá rí lẹ́nujọ́ mẹ́ta wípé ṣe ni wọ́n kàn tún ń tẹ àtẹ̀jíṣẹ́ ẹ̀rọ ránṣẹ́ síra wọn. Àwọn pélé ìlẹ́jọ́, àwọn pétàn lẹ́jọ́, oríṣiríṣi la ṣáà ń rí lórí ẹ̀rọ ayélujára lórí justice fún Mohbad. Àwọn tá a sì ń dúró dè náà pé àwọn abẹnugan lórí ọ̀rọ̀ yìí tí wọ́n láwọn ò bá wa ṣe, àbí tán láwọn ń ṣe lọ́wọ́, àwọn ń ṣèwádìí lọ, autopsy, àgbọ̀n nǹkan kan. Àmọ́ Balógun, mo kí yín o. Linda Tamuduke, mo kí yín. Gbogbo alásọdún ayọ̀, n ò ní wá yín tì. Bọ́dún ṣe ń lọ sópin, ẹ̀mí yín ò ní lọ sópin o. Wọn ò ní ránṣẹ́ pè mí pé àìkan nínú àwọn tẹ́jọ́ mọ́ ń ṣètò, ẹ jẹ́ wá dáwó fún, kò ní ṣẹlẹ̀ sí yín lágbára Ọlọ́run o. Ojú yín tó rí èní kan 29 báwọn yóò rí parí ọdún yìí, á sì jọ wọdún ayọ̀, á jọ wọnú ọdún 2024 ní. Mọ́ wàá gbàgbé o, ìwọ náà, gbogbo jàǹkáríwọ̀ tó bọ́ rìnrìn àjò lọ́dún 2023, mọ́jọ́ ó bọ́ rìn 2024 o. Mọ́ sàsùn péye, mọ́ sàsùn para o. Lórí ọ̀rọ̀ ti Mohbad, àdúrà làwa ń gbà báyìí o. Lórí ọ̀rọ̀ ti Mohbad, àdúrà là ń gbà pé kọ́lọ́ ọlọ́jọ́ òní kó jọ kó bá wa tún yí bó ṣe mọ́ yí. Torí gbà míì tá a bá ti fẹ́ gbàgbé, táwa náà bá ti fẹ́ juwọ́lẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀, tá a bá ti tó bá ti ń dùn wá wípé wọ́n ti bọ̀rọ̀ yìí jẹ́, Ọlọ́run máa ń ṣe ìyanu, yóò kàn tún yí bìrìbìrì. Kọ́lọ́run bá wa yí, kó má jẹ́ kí ọmọkùnrin yìí mọ́ gé kàjẹ́. Lóòótọ́ Mohbad náà ṣe àwọn àṣìṣe, ṣùgbọ́n òun lolóòkú, ó ní òun lolóògbé, òun ti fìyún jù á lọ. A nídìí láti máa mẹ́nu bá àṣìṣe rẹ̀. Mo fẹ́ gbọ́ orin rẹ̀ pa, torí ẹ̀ ni mo fi forin rẹ̀ wọlé bá a ṣe wọlé lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n ó fẹ́ dàbí orin arò, nítorí wípé bí mo ṣe rí bí wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára, ó dùn mí, ó dùn mí. Ṣùgbọ́n kí là wàá ṣe? Ọmọbọ́lá Ọmọlàbákẹ́ Olúṣèyí, mo kí yín o, yọ̀ọ̀dà fún yín. Merry Christmas and Happy New Year. Ọmọládé Tèmítọ́pẹ́, yọ̀ọ̀dà fún yín. Ìyá wa Olúwatóyìn Jẹ́ Abúlù, mo ti kàn sí yín lẹ́ẹ̀kan. Alóńgẹ́ ọdún ayọ̀, my sister, ó tó jọ́ mẹ́ta o. Mo rí wípé ẹ ti padà wá join wa lórí ètò. Ọláwùyí, mo dúpẹ́, yọ̀ọ̀dà fún yín. Àwọn alágbára ló wà nídìí ọ̀rọ̀ Mohbad. Bẹ́ẹ̀ ni, àwọn alágbára tí wọ́n ń kilẹ̀ tán halẹ̀, ọ̀pọ̀ gbogbo wọn náà sì rèé. Justice for Mohbad ní gbogbo wọn ń pariwo, justice for Mohbad ní gbogbo wọn ń pariwo. Àwa fi wọ́n lẹ̀, a sì fún Ọlọ́run láàyè wípé bọ́lọ́run ṣe wà lórí ìtẹ́, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lọ́lọ́run sì wà ń bẹ̀, tó sì dá wa lójú pé bẹ́ẹ̀ Ọlọ́run wà lórí ìtẹ́, a rí èsì ayọ̀ lórí ọ̀rọ̀ justice fún Mohbad. Ọ̀rọ̀ tí ń pẹ́ lọ, oníkálukú tán fẹ̀sùn kàn, wọ́n ti bọ́ sígboro ayé, oníkálukú tí ń ṣe tiẹ̀. Èyí tí ń kọrin nú wọn, wọ́n ti gbórin tuntun jáde. Èyí tí ń ṣe dírámà nú wọn àbí fracas sí ní òun kálukú. Èyí tó lọ sọ́lidé ti lọ ludé, èyí tó travel jáde kúrò Nàìjíríà ó ti travel jáde. Àwọn tí fi ń pawó náà lọ, wọ́n fi ń pawó lọ. Bó tiẹ̀ jẹ́ wípé lórí TikTok ni wọ́n ti ń ṣe léyìí jù, tí wọ́n ti ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. A sì tún gbọ́ pé ìyá Mohbad náà tún jáde. Èmi ò tiẹ̀ ráyè, àyè wàá dà nítorí àmọ́ gbọ́ kí ló fẹ́ sọ fún wa. Ṣé gbogbo ohun tó sọ náà kò tú àṣírí ẹni tó pa ọmọ rẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí mi tẹ́ ẹ ní ṣé mo ti gbàbọ̀dè lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀yin náà mọ àwọn tó gbàbọ̀dè. Ẹ kàn fẹ́ lù mí lẹ́nu gbọ́rọ̀ ni. Ẹ fẹ́ lù mí lọ́gọ̀ọ́ ẹnu, ẹ fẹ́ lù mí lọ́gọ̀ọ́ ẹnu gbọ́rọ̀ ni. Àwa ò gbàgbé Mohbad o. Wọn bá tá a lè ṣe àti ṣe, ṣùgbọ́n tí omi bá ti pọ̀ jọka lọ, tí àwọn kan tó wà ń di ọ̀rọ̀ yìí tí wọ́n sì ń gbà á bí ẹni wípé ó kọjá bẹ́ẹ̀, torí ó tiẹ̀ ti show, ó ti show clearly wípé àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, gbogbo ọ̀nà náà ti gbà pé a gbọ́dọ̀ rí justice lórí ọ̀rọ̀ yìí. Àwa náà wá ṣe pẹ̀lẹ́, a ṣe pẹ̀lẹ́ kùtù, àfọgbọ́n sí i. Àwọn àgbà náà pè wá, wọ́n.
Gbà wá mọ̀ràn wípé ká ṣe jẹ́jẹ́, ká tẹ̀ jẹ́jẹ́, pé ariwo kọ́ ni ó jẹ́ kí a rí justice Mohbad o, pé kò tiẹ̀ ń ṣe Nàìjíríà, kò sì rí ariwo tó lè pa Nàìjíríà tó máa fún ọ ní justice fún Mohbad, pé Nàìjíríà ti di ojú kejì, afẹ́ tí Ọlọ́run tó bá wà lẹ́yìn rẹ̀. Mo wá ní ẹ̀yìn Ọlọ́run náà làwa náà wà, Ọlọ́run náà sì wà lẹ́yìn wa. Ẹ̀wọ̀n ní so kí n filẹ̀ fọlọ́run, kọ́lọ́run ja ìjà yẹn o, làwa náà ṣe filẹ̀. Àti pé ńgbà tí ò sí new development, àwọn oní coroner ò lọ coroner, àwọn oní autopsy wọn sọ nǹkan kan. Wùmí yarí, ó lóun ò ṣe DNA. Kàkà bẹ́ẹ̀, wọ́n ń sue ara wọn ni. Eléyìí tí Naira Marley sue Ìyábọ̀ Òjó lọ́jọ́ sí, aka ọjọ́ 7, ọjọ́ 7, yóò ti tó 21 days sí ìsìn. Àgbọ̀n nǹkan kan mọ́, kẹ́ bá mọ̀ kan mú àṣìí ni, àgbọ̀n nǹkan kan mọ́. Nígbà òyà náà, Ìyábọ̀ Òjó náà tún ṣe kí ni, òun náà tún sue Naira Marley padà. Látìgbà náà yóò tiẹ̀ náà ó ti kọjá ọ̀sẹ̀ 2 àbí kó sẹ̀ mọ́ pọ́sẹ̀ 2 ní ìsìn, àgbọ̀n nǹkan kan mọ́. Àbí bò láti á ṣe? Nígbà tí ó sì tún yá, a gbọ́ wípé wọ́n tún ti mú àwọn kan, àwọn bloggers kan, wọ́n tún ní Fálànà pé ó tún pe àwọn náà lẹ́jọ́ báyìí. Ìyún ló tún jà ràìràì lórí ẹ̀rọ ayélujára. Àwọn tá a sì fọkàn tẹ̀, àwọn tá à ń wojú wọn pé wọ́n bá wa dá sí i, nígbà tí wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀, inú wa ti dùn. Ṣùgbọ́n nígbà tá a gbọ́ nǹkan kan látọ̀dọ̀ wọn náà mọ̀, àwa náà ní ká ṣe jẹ́jẹ́, ká farabalẹ̀, pé ojú tó bá farabalẹ̀ yóò rí mú. Làwa náà ṣe mẹ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family àti gbọ́ nǹkan kan lórí ikú Mohbad látọ̀dọ̀ wọn. Bàbá wa Hamzat, iṣẹ́ kún wọn lọ́wọ́, àwọn náà wọ́n bá bí ó ṣe dáa kiri àlè, nítorí pé wọ́n fẹ́ gba ẹjọ́ kan lẹ̀ kán mọ́ sèmí mọ́. Àwọn náà ń bá bí ó ṣe dáa kiri. So ìyẹn náà làwa náà ṣe ní a ní sùúrù o. N tá a bá mọ̀ àbí n tá a bá gbọ́ tí ò ṣojú wa, àwọn ò ní bá wọn sọ. Làwa náà ṣe ń sọ̀rọ̀ àwa, kì í ṣe kí bóyá àgbàbọ̀dé lórí ọ̀rọ̀ ikú Mohbad àbí nígbà tí ìsà wa la pa àwọn tó sì pa náà. Gbogbo ọmọ Nàìjíríà ni àwọn tó ń fẹ̀sùn kàn, àmọ́ àwọn tó pa, ṣùgbọ́n àwọn tó ń fẹ̀sùn kàn, gbogbo ọmọ Nàìjíríà náà ni wọ́n ti tú wọn lẹ̀. Gbogbo yín lẹ ti tú wọn lẹ̀. Tẹ́ ẹ bá dórí ọ̀dọ̀ Very Dark Man lónìí nísìn, ó ti ju fídíò Naira Marley, ìyẹn orin tó ṣẹ̀ ṣe. Gbogbo yín náà lẹ́sìn à ń rí comment yín ń bẹ̀ tí gbogbo yín náà ń jó sí i, tẹ́ ẹ ní à jeans lover sí nǹkan kan. Gbogbo yín ṣà ń da gbogbo ẹ̀rú, ẹ̀ ń wá sọ́tún, ẹ̀ ń wá sósì. Làwa náà ṣe ní ẹ mọ́jú àsáàrin, torí ẹni tó ọmọ Nàìjíríà bá jù sáàrin tí ẹ bá nù bẹ́ẹ̀ ṣe ju ta lọ́lọ́run sáàrin jọ́ sínú. Ìgbà tó dé ló wá ṣàlàyé fún wa. Làwa náà ṣe ní ẹ ní ju à nígbà kẹjọ àsáàrin o. Queen Vicky, mo kí yín o, ẹ káàbọ̀. Ọlọ́run nìkan ló lè gba ìdájọ́ òdodo fún wa lórí ọ̀rọ̀ Mohbad. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nìkan ni o. Torí ẹ̀ làwa náà ṣe dúró tọlọ́run. Ẹ táwa kálítù ní kejì ó kọ mi ní ìsìn adúró tọlọ́run kò ní jogún òfò. Azan Ganiya Àtayọlá, mo kí yín. Adébọ̀wálé Orítókẹ́, mo kí yín. Sarafadin Ọlákúnlé, mo kí yín o. Azeez Ridwan Ọláníyì, mo kí yín. Ọmọládé Tèmítọ́pẹ́, mo kí yín. Ọmọkànyè Oyètókẹ́ Kabal Desmond, mo kí yín o. Queen Vicky, mo kí yín. Prince Àánú ni mo rí gbà wọ́n náà play nǹkan kan ní orí ọ̀dọ̀ ìyá wa Yínká TNT lánàá. N ò tí ì débẹ̀ kí n rí i. Tá a tún ní mi ò tí ì kí Adóbọ̀wálé Orí tó kẹ́ ìyá wa dáadáa, mo kí yín o. Tá a tún ní Facebook sáà ń gbórúkọ yín lọ ni. Alóńgẹ́ ọdún ayọ̀, mo ti kí yín dáadáa. Ṣítù Deborah, olórí Adérọ̀gbà Àgbékẹ́ Adé, gbogbo yín ni mo kí o láì lólódì kan. Torí ẹ̀ ni mo ṣe forin wọlé lẹ́ẹ̀kan, kẹ́ ẹ bá mọ̀ wípé àwa fẹ́ràn Mohbad o. Orin ẹ̀ ni mò ń gbọ́ ní gbogbo ọ̀sẹ̀ yìí, tèmi náà sì lọ há ìwọ̀nba tí mo lè há orí. Ó ní mo ṣe kọrin lẹ́ẹ̀kan wípé "Holy Ghost, come down." Ta ló mọ orin yẹn? Father Abraham, come down. Torí orin tó básìkò yìí mu nù. Holy Ghost, come down. Father Abraham, come down. Your people are going astray. Come down. They no love each other again. Come down. No sound again. Bó ẹ jẹ́ n kúkú yọ kínní ká mọ́ gbọ́ra wa, kò gbọ́dọ̀ mọ́ sí sound. Ẹ jẹ́ n yọ kínní etí mi, bóyá òun ló fà á. Ṣé ẹ ti ń gbọ́ mi báwọn? Ṣé ẹ ti ń gbọ́ mi? Ẹ ti mọ́ gbọ́ mi báwọn? Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Mo ti disconnect kínní etí mi. Holy Ghost, orin tí mò ń kọ nù. Come down.
Father Abraham, come down. Your people are going astray. Come down. They no love each other again. Come down. Pastor, they lie with your name. Come down. Hey, ó ti wá, ó ti dá a báwọn. Ó ti dá a báwọn. Bó ṣe orin tó bá ìgbà mu nù. This life don tire everybody on top Mohbad own. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ Mohbad, ẹ jẹ́ ká mọ̀ gbàdúrà pé kọ́lọ́run yanjú ọ̀rọ̀ yìí, torí wọ́n ti dàrú bí ìgbà téèyàn da èlùbọ́ mọ́ sápátì, tó wá dà á mọ́ gàárì, tó tún wá lù pọ̀ mọ́ ráìsì, tó wá dojú ẹ̀ dé sórí ẹ̀wà. Bí wọ́n ṣe da ojú ọ̀rọ̀ yẹn délẹ̀ nìyẹn. Kò yé ọlọ́pàá, kò yé àwọn èrò, kò yé àwọn aráàlú, kò yé àwọn adájọ́ àbáwọn agbẹjọ́rò, gbogbo wọn pátápátá kò sí èyí tó yé. Oníkálukú kàṣà ń wa ilẹ̀ sọ́dọ̀ tiẹ̀ ní wọ́n sì fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ rẹ̀ náà ni ó wá sí. Sami Vic Clara, very audible. Ah, mo mọ̀ ní máa pe ìyá wa yìí. Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Iṣẹ́ week yìí, ẹ rí pójú mi gan-an ó lẹ́rìí, mo kàn fomi sinjú ni. Sekinat Ṣọlá Ṣọlákẹ́, mo kí yín o. Ọládìméjì Sulaimon Dọ̀tun, mo kí yín o. Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ léni, Adédìran Kausara Àtọ́láìdé, mo kí yín. Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ léni, tá a bá rí èèyàn pè wọlé, yóò dùn mọ́ mi. Tèmi Tọ́pẹ́ kò máyà, ẹ ní mọ̀yà láyé yín, èmi náà ní mọ̀sí, wọn ò ní mọ̀yà o. Elizabeth Pierre Luz, Elizabeth Pierre Luz, I greet you o. Bẹ́ẹ̀ bá gbọ́ Yorùbá, a kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, a kí yín tológun tológun. Ọládọ̀sù Fatai, God bless you. Èmi náà kí yín. Mo ti rí tẹ ní ẹ kí mi ń bẹ̀ ọ́. Èmi náà kí yín o. Zamviki, me I no tire o, because I know justice must prevail by Almighty Allah. Almighty Allah tẹ̀ fi sí yẹn náà, ó dùn mọ́ mi nínú, torí láàrin àwa èèyàn wọn ti dàrú. Lọ́rọ̀ kan, Ọlọ́run ó fún wa sí lórí justice fún ti Mohbad. Okay, they play his music, ask about me. Ah, gbogbo orin ẹlẹ́mí náà ti fẹ́ gbọ́, mo ti fẹ́ gbọ́ orin ẹ̀fà ya etí mi gan-an ti ń bi mí pé kí ló dé ṣọ́ọ̀ṣì ra rẹ léṣe ni. Mi ò mọ spirit tó kàn gùn lé mi ọlọ́jọ́ ń kájọ́. Ṣùgbọ́n bá a ṣe ń sọ náà ni ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ti kú lẹ́yìn Mohbad, èèyàn ńlá, èèyàn tí ò ní ńlá, èèyàn kékeré, ìsín wẹ́wẹ́, wọ́n ti bá lọ ò, tá a sì ti ẹ̀gbọ́n nǹkan kan nípa wọn. Ṣùgbọ́n nǹkan kan tí mo wá fẹ́ bi wá ni wípé nílẹ̀ Yorùbá, mo ju answer, mo ju ìbéèrè kan sórí ẹ̀rọ ayélujára. Só dáa kí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ọkùnrin bá kú báwọn tó jẹ́ baálé ilé, ìyàwó rẹ̀ ni wọ́n kàn máa ń ranjú mọ́ pòun ló pa á? Ìyàwó rẹ̀ náà máa ń kọ́kọ́ béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀. Tẹ́ ẹ bá sì wo àwọn àṣà wa dáadáa náà, pàápàá jùlọ tá a bá lọ sí ọ̀dọ̀ àwọn àjòkúta mọ́mú mi hun, bọ́ ọ bá fẹ́ yíbò, bọ́ bá ilé ṣàìsí lọ́kùnrin, à obìnrin dáràn o, yóò sí orò ilé tó jẹ́ wípé ẹ̀mí rẹ̀ ó fẹ́ bọ́. Abdullahi Abioye, justice for Mo, inshallah, amen. Ẹni tí gbogbo wa ń pariwo náà nu, àtàwọn tí wọ́n pa, justice for Mo. Nàìjíríà burú o, wọn lọ́ọ́ mọ̀jẹ̀ àkósọ́wọ́, oríṣiríṣi là ń gbọ́. Nàìjíríà, ó dáa bá a ṣe dáa tó náà la ṣe burú ní Nàìjíríà. Àwọn kan ń pariwo justice, àwọn náà pa. Àwa kan náà ń pariwo justice, àwọn ẹni tó pa. Ẹ wàá rí wípé èrò ti lù pọ̀ àti lù pọ̀ mọ́ra wa, àtẹni tó pa, àtẹni tí ń wá ẹni tó pa, gbogbo wa náà la gbé placard dání tá à ń pariwo justice. Ọlọ́run wá ń wò wá báyìí pé ah, mọ̀ sí mọ̀ wá pààyàn, mọ̀ wá pààyàn láàrin wọn. Ẹni tí pa, ẹni tó parí o, ẹni tó parí o. Àti wípé ọ̀dájú ti pọ̀ jù Nàìjíríà. Wọ́n dá ojú burúkú torí wọ́n dájú. Ah, kíákíá kíá kíá kíá, oníkálukú tí a ti ń wọ́n ti ń tèrò ara wọn pa, wọ́n ti kọjú sí kinní wọn, wọ́n ti kọjú síṣẹ́ wọn. Àwọn tí wọ́n fẹ̀sùn kàn gan tán pè ní prime suspect, wọ́n ti gbórin jáde. Kí tí ẹ wá ṣe tàwọn yẹn ló dùn mí jù bí kò ṣe tàwọn ọmọ Nàìjíríà tí ń pariwo justice. Àwọn ọmọ Nàìjíríà, ẹ lọ wo comment lábẹ́ Very Dark Man, lábẹ́ post tó ṣẹ̀ ṣe, kò tí ì pé 30 minutes tó ṣẹ̀ drop ẹ̀. Ẹ lọ wo comment àwọn ọmọ Nàìjíríà tó ń pariwo lánàá pé justice. Tẹ́ ẹ bá ń wá ayé, Nàìjíríà gan-an ń pè láyé. Adéfioyè Sùúrà, yóò dáa fún ẹjọ́ ìwà lẹ́ni. Ó ti tọ́jọ́ 3 tá a ti jọ ṣe live show. Kẹ́mi Andípẹ̀ Ẹnàkú, God bless you, justice for Mo.
Ọládọ̀sù Fatai, gbogbo yín ni mo rí. Grace Inúmọ̀, God bless you, ìyá wa dáadáa. Wọ́n ti jẹ́ kọ́rọ̀ yìí kó dàbí ẹni pé àmọ́ ṣe mọ́, wọ́n ti jẹ́ ó rújú máa lọ́wọ́ nítorí sì fẹ́ ṣe náà nu, torí ẹni tó pa gangan ni ẹ̀rí tá à ń wá. Àwa tá à ń wá ẹ̀rí, ẹni tó pa Mohbad gangan lẹ̀rí tá à ń wá, a sì tí ì mú. Wọ́n ti dá gbogbo ẹ̀ pọ̀. Wọ́n kọ́kọ́ kọjú wa sóòrùn alẹ́ náà, wọ́n láwọn eléyìí nígbò ya, wọ́n shift ẹ̀ kúrò lórí wọn, wọ́n tún láwọn tọ̀hún ni nígbò ya, wọ́n tún okay, you join me every day. Ah, mi ò kí ń rórúkọ yín, Facebook ló ń hùwà bẹ́yẹn. Ẹ bá ń love, ẹ bá ń like program yìí o. Wọ́n kàn ń ṣí wa, wọ́n ń ṣí ojú wa káàkiri. Àbákẹ́ ẹ Babalọ́lá yóò dáa fún yín. So lọ́rọ̀ kan, ọ̀rọ̀ ìyànjú tèmi fẹ́ gbà wá ni wípé bí mo ṣe máa ń sọ, ẹni tán bá pa ni tí ẹ̀ gbé o. Ṣùgbọ́n kí ló dé tí ọkùnrin bá kú? Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní Ondo State, ẹ wo tí ò tiẹ̀ tí ì pò, kò tí ì pé 2 hours tí Akérédolú rèwàlẹ̀ àṣà, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo náà léyàwó ẹ̀ lórí. Èèyàn kan tó ti ń sunkún bẹ̀ ń wo, ta ni ń sunkún? Ta ló rẹ̀ ẹ́? Níbi tí mo kọ Ọ̀gbẹ́ni Bobby, during this broadcast you can support. Ta ló rẹ̀ ń bẹ̀rùn tí ń sunkún tómijé pọ̀ lójú rẹ̀? Ẹ ebi kíní la wà yìí, sójò ń rọ̀ Nàìjíríà ni? Ẹ ṣé gbígbà ooru la wà Nàìjíríà? Ó ya fi omi ojú rẹ kó preserve ẹ, kómi ara rẹ mọ́ gbẹ, torí wọn ò mọ tí ń ṣe ọ́ tó ń sunkún báyìí o. Bóyá o sì ṣe mistake, o bá ṣe mistake, mo dáríjì hàn o. Ṣùgbọ́n kẹ́ ẹ mọ́ lọ sí di message tí mo máa ń kọ síbẹ̀ yẹn, kẹ́ ẹ rè mọ́ tẹ̀tẹ̀kùtẹ̀, ìmí ò tẹ̀ bínú, yóò rò pé òun ti sá lọ. Ẹ́ inú 2024 lẹ fẹ́ wọ̀ yìí o, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣéǹjì o. Olúwatóyìn Ọ̀jẹ̀ Abúlù, wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, even in the Bible, wọ́n ní kí wọ́n dá olè sílẹ̀, kí wọ́n pa Jésù. Ah, ẹ wo ibi tí ìyá ìwà gbọ́rọ̀ lọ fún mi o. Ẹ sì jò rẹ̀ ń wá. Ah, wọ́n dá olè sílẹ̀, wọ́n ní kán pa Jésù. Ṣùgbọ́n tó kàn ṣe mí ní tó ṣe mí láàánú fún àwọn ará bíi ni wípé orúkọ tí Mohbad make lẹ́nu ìgbà tó fi kú yìí, lẹ́nu ìgbà tó fi reign ní Nàìjíríà, tó fi kọrin, bàbá ńlá bàbá kú wọn ò lè make ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, ó dìgbà tán bá kọ́kọ́ mention orúkọ Mohbad kán tó rántí irú wọn. Ẹ̀yin náà wo orin wọn, èèwọ̀ eléyìí tí èyí tó pe rẹ̀ náírà náà ló ń ṣe jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu àwọn ò tí ẹ̀ gbọ́n tí ń sọ. Kò sì sígbà kan tá a fi gbọ́n tó ń sọ náà, kò sígbà kan tá a fi gbọ́n tó ń sọ. Kò ṣé irú orin yẹn ni wọ́n máa tí ò bá kọrin fún, àbí kó kúrò nídìí business orin ẹ́, kóun kúrò nídìí business orin fún. Kì í ṣe horn lẹ́gbọ̀n o, wọ́n yin banger ni o. Kẹmọ́ ni àbọ̀bí àti gbọ́ horn o, banger náà yìn o, kì í ṣe horn mọ́tò. Àmọ́ tí nílẹ̀ bá ti gbọ́ horn mọ́tò, ẹ̀jẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, ìwọ̀nba legacy tí Mohbad make sílẹ̀, láyéláyé sáàbàdà, ìyáláyà bàbá ńlá bàbá kú wọn ò lè make ẹ̀ orúkọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá kí kánmọ̀ tí ẹ̀ kú, ṣùgbọ́n kí wọ́n fi iṣẹ́ orin lẹ̀ fọdún 2 péré, a lè rántí wọn mọ́ pé wọ́n kọrin rí. Ìwọ̀nba èèyàn péréte ló máa rántí wọn pé wọ́n kọrin rí, torí Ọlọ́run dìídì fún ọ̀gbẹ́ni yìí ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti kọrin gan sẹ́yìn ẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti kọrin sẹ́yìn gan tó jẹ́ àwọn baba ńlá wa. Ìròyìn Mohbad yìí ó ní agbára. Ọmọlábẹ̀rẹ̀ Igbólabí, ọ̀rọ̀kọ́rọ̀ yóò ní nǹkan míì tẹ́ rántí ẹ̀ sísá, yóò ní nǹkan míì. Ṣùgbọ́n wípé wọ́n máa níyì tó bí Mohbad àti gbogbo àwọn tí wọ́n jẹ ojú Mohbad nígbà lẹ́yìn ẹ̀ tán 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 pòṣé, tán jẹ ojú àwọn tá a rò pé ó máa sọ̀rọ̀ tán sọ̀rọ̀, kò séyìí tó lè dàbí wọn. Wọ́n kọrin jù bẹ́ẹ̀ lọ. Ìgbà mélòó náà fi ń gbàgbé yìí? Ìgbà mélòó ẹ ń wà láyé gan tó jẹ́ legend ta ti ń pè ní legend tẹ́lẹ̀? Èèyàn mélòó ló rántí nínú àwọn ọmọ yìí ló rántí Two Face mọ́? Two Face ò kú o, àgbàdúrà kó kú, ṣùgbọ́n ọjọ́ wo ló ti kọrin last? Èèyàn mélòó ló rántí ẹ̀ mọ́? Èèyàn mélòó? Daddy Showkey tá a rántí gan-an, àwọn ọmọ ìsìn yìí wọ́n rántí ẹ̀ mọ́. Ẹ rí i pé orúkọ Mohbad yóò lọ ńlẹ̀ gan as far as computer age is concerned. Ẹ ó kàn jẹ́ wípé wọ́n fi kú dá lóró, ó dùn wá, ṣùgbọ́n àkọọ́lẹ̀ orúkọ rẹ̀ Ó ju ti gbogbo ìyáláyà wọn lọ. Àkọọ́lẹ̀ orúkọ ẹ máa dárúkọ wọn, kò ṣe léyìí. Téèyàn kan bá dárúkọ Mohbad in the next 10 years, ó sì máa máa ring bell. Mo sọ fún yín, ó máa máa ring bell. Téèyàn kan bá dárúkọ Mohbad, Mohbad, ó máa, even outside Nigeria, ó máa ring bell. Ṣùgbọ́n àwọn eléyìí, ah, irọ́ o. Wọ́n á kọ́kọ́ rántí Mohbad. Nǹkan tó kàn lè mọ́ fi rántí wọn ni pé, ah, àwọn ni wọ́n máa, àwọn máa ní suspect tó pa tán tán ló pa Mohbad nígbà yẹn. Ẹ̀hẹ́n, nǹkan tán fi lè máa rántí wọn nìyẹn. Sẹ́lẹ̀kùn ti lọ. Èmi náà ní báyìí fi ṣe eré ní ọdún tá a fẹ́ wọ̀ yìí o. Bẹ́ẹ̀ sunkún báyìí, á gbé yín jókòó tẹ́ ẹ mọ̀ wá, tá a gbé ẹ bàṣíà síwájú yín, tẹ́ ẹ mọ̀ ké, tẹ́ ẹ mọ̀ sunkún. Ọlọ́mọdé àkàwárógun ẹkún nínú ọdún tá a fẹ́ wọ̀ yìí. Wọ́tọ̀ mọ́ sunkún kiri bí egbére, gbogbo orí platform lọ lẹ́ mọ́ lọ kí àwọn wo ló àwọn ọmọ ga o. Nàìjíríà náà la ti ń róríṣiríṣi. Ó dẹ̀ yín èèyàn mi, ìbéèrè tẹ́mi ń béèrè lọ́wọ́ yín ni wípé kí ló dé tí baálé ilé bá kú, tó jẹ́ pé ìyàwó ilé, ìyàwó ní family máa ń ranjú mọ́? Èmi ò sọ̀rọ̀ tí ìyàwó olóògbé Mohbad o. Ọ̀rọ̀ tí Ondo, ìyàwó Akérèdọ́lù, òun ló fa mokomoro o. Èmi náà wá wo sàkún, ṣùgbọ́n àwọn kan wọ́n ti dá ń lóhùn lórí kíní tí mo jù yẹn. Wọ́n ní kì í ṣobìnrin nìkan, wọ́n lọ́kùnrin gan. Wọ́n ní tíyàwó ilé gan bá kú, wọ́n lọ́kọ rẹ̀, àwọn ẹbí á máa ranjú mọ́kọ rẹ̀. Kọ́lọ́run ṣàánú wa o. Àwọn ò ní bá wọn kúkú ọ̀wọ́ọ̀wọ́ o. Ẹ̀ẹ́n tó súnmọ́ yín, tó jó lólùfẹ́ yín náà ò ní kú o. Ẹ̀yin tó bá sì ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run ó rẹ̀ yín lẹ́kún. Irú àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, ó ti ṣẹlẹ̀ sí a rí, ṣùgbọ́n gbòòyá tọ́lọ́run fẹ́ gbéṣẹ́ rẹ̀ dé, obìnrin tí wọ́n fi pa á lẹ́kún náà lọ́lọ́run tó fi rẹ̀ wá lẹ́kún. Bí ṣe máa ń rí nu. Àwa náà rèé, wọ́n yínmú sí à ń gbà náà. Àwọn tá àti ẹ̀rò kan lè rorò kúrò sí a, wọ́n rò sí a pé ó lọ́wọ́, ó lọ́wọ́ ńbẹ̀, òun náà ó lọ́wọ́ nínú ikú ìyá àwọn ọmọ rẹ̀ yìí, yóò lọ́wọ́ ńbẹ̀. Ṣùgbọ́n gbò yá, Ọlọ́run jẹ́rìí ara rẹ̀. A kì í sì ṣe kékeré. Ọ̀pọ̀ rìnrìn àjò, ọ̀pọ̀ sapá, ọ̀pọ̀ gan-an wọ́n wọ gbòòrò lọ pé àwọn fẹ́ yẹ mọ̀ pé ẹni tí èèyàn bá kú fún, inú àwọn ẹbí kejì ò ní dùn. Lóòótọ́, wọ́n lè mọ́ sọ pé àwọn ò gbàdúrà kó kú o, kìnnìkan kìnnìkan, ṣùgbọ́n wọ́n mọ̀ rò pé ó ṣe wá jọmọ àwọn ni ó minus, ó ṣe jọmọ àwọn ló minus. Wọn ì sábà ro rere kan ẹni tó ṣẹ́kù, torí a máa dàbí ẹni pé wọ́n ń gbá bọ́ọ̀lù ni. Nígbà tí náà tíyẹn náà ti kú, ẹ tíwọ náà bá ti lọ, kò jù bẹ́ẹ̀ lọ, lọ rè báyàwó rẹ ní àbọ̀ rè bọ́kọ rẹ. Ṣùgbọ́n kí ló dé tá a máa ń rò bẹ́ẹ̀ gan-an náà, tó jẹ́ wípé the first thing tá a kọ́kọ́ máa ń ṣe ni ká kọ́kọ́ gbé ẹ̀sùn ka ẹni tó kù láyé, ká kọ́kọ́ gbé ẹ̀sùn ká láyà? Ṣùgbọ́n nígbà tèmi náà rú ọ̀rọ̀ yìí, mo rí inú Bíbélì pé wọ́n ní ẹ sọ fún olódodo wípé yóò dáa fún un, ẹ sì sọ fún ìkà ènìyàn, ìyẹn èèyàn búburú, pé kò ní í dáa fún un. Bíbélì ṣe sọnù. Mo ní à, Bíbélì ní agbára o. Ẹ sọ fún olódodo, kò sì fi ìgbà sí, kò fi àsìkò sí. So ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn bá ti ṣẹlẹ̀, téèyàn bá ti rí èèyàn kan táwọn èèyàn ń gbóòórùn póun ló ṣiṣẹ́ bí yẹn, ìdájọ́ Bíbélì ni pápápá. Wọn ò fẹ́ mọ̀ bóyá ó ń mọ̀ọ́nù lọ́wọ́. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí ti olóògbé Mohbad náà, kébi ń tán sọ ni pé ó ń mọ̀ọ́nù lọ́wọ́, ó ń ṣe, ó ń kẹ́dùn lọ́wọ́, ẹ fi ilẹ̀. Ṣùgbọ́n nígbà ò jẹ́ pé òun làwọn èèyàn fura sí, kò sí ní tó kàn wọ́n. Téèyàn bá sì mọ̀ọ́nù lóòótọ́, kì í ṣe nǹkan kékeré o, kì í ṣe nǹkan kékeré. Ìyàwó Stella Danjuma, wọ́n ní, "Good evening, sir Ọ̀gbẹ́ni Bobby. You know that if it is one in America, it will only take the FBI less than 7 days to investigate Mohbad. It's very ah." Ẹ wo òyìnbó tẹ́ ẹ sọ, òótọ́ ni o, òótọ́ ni. Ìgbà míì náà mọ̀ pẹ́ o, bó bá ṣe rí ni. Ẹ wo ti Tupac náà, ti Tupac pẹ́ o. Ah, it's the investigation tó ń ṣe látijọ́ ẹ̀, kò síbi tí ò sí. Ó kàn jẹ́ pé tàwọn ìlú òyìnbó sì fi ẹ̀ díẹ̀. Àwọn yẹn, àṣà ìsapamọ́, wọ́n máa ń ṣe é pamọ́ ni, kò dàbí Nàìjíríà, wọ́n máa ń ṣe lójú kòrókòró báyìí ni. Adéfioyè Ìṣúra, wọ́n ní ìyàwó Timothy kígbe náà. Ìyàwó Timothy náà, ìgbà tí ó dìgbà, ìgbà tí wọ́n tó tí bàbá Ọlọ́run tó lo bàbá wa Oríyọmí fún ká tó rí justice. Justice náà ìbí fìdíhẹ́ náà ní báyìí, wọ́n tó ti fẹ́ yí padà. Mo mọ̀ wípé wọ́n máa fi lọ ìyàwó ẹ̀ náà tó yá Pariwo síta pé òun ò mọ nǹkan kan nípa ikú ọkọ òun o. Bó ṣe máa ń rí nìyẹn. Àwọn ẹbí, pàápàá jùlọ tó bá tún wá jẹ́ ẹni tó fi ogún lẹ̀, tẹ́ ẹ bá gbọ́ oríṣiríṣi, ẹ bá ti ṣe fídíò lórí ẹ̀, lórí tó ń sọ lórí ọ̀rọ̀ ìyàwó Akérédolú. Kò tí ì pé 2 hours tí Akérédolú kú. Lóòótọ́, ìjáfara ń gbà míì àti gbogbo béèyàn bá ṣe ṣe lọ́rọ̀ partner èèyàn, ṣùgbọ́n ṣe rí, sometimes n tó bá dé bá irú wọn, kọ́lọ́mọjà gbàdúrà ẹ̀. Ṣe rí n tán ló pa Akérédolú, tọ́pọ̀lọpọ̀ ìbá àsọmọ, ìbá ṣe ìyàwó ló gbọ́rú ìròyìn yẹn, wọ́n máa ń ti ń give up kó tó di ọjọ́ ikú wọn. Most of ìyàwó Akérédolú tí wọ́n ti gbọ́, gẹ́gẹ́ bí Sowore ṣe sọ, wọ́n ní ní Germany nígbà tó kọ́kọ́ lọ náà ti sọ wípé March gan ló yẹ kó ti kú, ṣùgbọ́n wọ́n ń gbé lẹ́sẹ̀. Irú eléyìí tó jáde, fídíò tí mo lò yẹn, tó ní ẹ wọ́n ní kán gbàdúrà fún, wọ́n ní kán ṣe kinní kan. Ah, a lè sọ Ọlọ́run ń gbàdúrà o, ṣùgbọ́n ẹni tó kàn ló mọ̀. Léyìí tó kàn ń jáde tó ní ẹ wọ́n ní kán gbàdúrà fún, kò jẹ́ kán gbàdúrà fún. Àìmọye irú wọn tán ti gbàdúrà fún. Sáwà ò gbàdúrà fún tíá ńgbò ṣẹlẹ̀. Ẹ jẹ́ mọ́ bẹ́ẹ̀, ẹni tí nǹkan bá mọ̀ ṣẹlẹ̀ sí ní mọ̀mọ́mọ́. Mo tí n bá lo picture gbà yẹn fún yín, ẹ rí bí mo ṣe ẹ rò pé pàṣán ló dúró wájú yín ni n tójú mi rí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọbìnrin tán fi dájú mi náà ni obìnrin náà fi dájú olúwẹ̀. Obìnrin náà lọ́lọ́run tún wá lò tó tún fi gbérú wa yìí, tó fi gbé Adépòtà wa. Ọlọ́run ló ṣe o, ṣùgbọ́n obìnrin ló lò. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So nígbà míì, ẹ má jẹ́ ká mọ́ yára, ẹ jẹ́ ká mọ́ wo condition tí èèyàn wà. Ṣé ẹ rí bá a ṣe ń pariwo, bó ṣe ń pariwo lé Wùmí, Wùmí, Wùmí lórí lóòótọ́, òun náà ní lọ́wọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá bí opó 10, tẹ bá kó opó 10 sílẹ̀, tẹ bá bí wọ́n wípé ṣe ń tán ṣe fún Wùmí dáa, wọ́n máa sọ fún yín pé kò dáa. Opó ni mò ń sọ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ pò, Ọlọ́run ò ní jẹ́ opó kẹ́ ẹ súpó o. Ẹ ní súpó láṣẹ Ọlọ́run. Ara tó wá ran ìyàwó Timothy lọ́wọ́ ni wípé òun pariwo jáde, kò dàbí àwọn eléyìí tán jẹ́ ó ṣẹlẹ̀ tán. Ṣó ti yẹn báyẹn? Kò dàbí àwọn eléyìí tán jẹ́ kó ṣẹlẹ̀ tán, tán wá ń wà tàmọ́ àtàmọ́. N tó yọ ìyàwó kìíní nìyẹn o. N tí ojú tèmi rí, mo ṣe jẹ́ ọkùnrin tó yìí nígbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi. Ah! Ah! Torí ẹ̀ mi ò kì í fi opó ṣeré, pé tí a bá fi lè ń jẹ ọkùnrin báyìí torí pé ìyàwó rẹ̀ kú, àìmọye ìwọ̀sí. Tí ìyá fi lè ń jẹ ọkùnrin báyìí, single father tó ń jẹ́ widower. Ah! Ọdún tí, oh Lord of mercy, ẹ mọ̀ jẹ́ àmọ́ sọ̀rọ̀ mọ́. Ẹ kó gbogbo tá à ń sọ yìí, ẹ Wùmí ṣe léyìí, Wùmí ṣe tọ̀hún lórí YouTube báyìí, wọ́n ti fẹ́ bú mi pa. Ẹ̀yin Wùmí ló wà, ó ti wà lẹ́yìn ìgbà tí mi ò fi sí lẹ́yìn ẹ̀, wọ́n sọ̀rọ̀ wọn Nàìjíríà. Ara tó bá ohun tí mo post lọ́sàn-án, tí mo fi post wípé ta ló fẹ́ tẹ́ aráyé lọ́rùn, àwọn tó gbìyànjú àti tẹ́ aráyé lọ́rùn lọ́jọ́sí, wọ́n ti wà lábẹ́ ẹ̀lẹ̀, wọ́n ti bò wọ́n mọ́lẹ̀. Kò yé ẹlòmíì, àwọn tó sì yé ó yé wọn. Nítorí ẹ̀ tán bá kó opó 10 kalẹ̀, widowers, tán kó wọn kalẹ̀ nísìn kán ní gbogbo bẹ́ẹ̀ tí ẹ ṣe ń gbọ́rọ̀ Mohbad yìí, ṣó dáa ń tán ṣe fún ìyàwó rẹ̀ yìí, kinní kan kinní kan. Àwọn opó, mi ò sọ ẹ̀yin tẹ́ ẹ̀ pó, Ọlọ́run ò sì ní jẹ́ kẹ́ ẹ pó, ṣùgbọ́n àwọn opó, wọ́n máa sọ mẹ́jọ nu, wọ́n máa sọ pé kò dáa, nítorí wọ́n ti pass through ẹ̀ rí. Ó jóun kò jóun, ohun tán máa sọ fún yín ni wípé ẹ bá ti ẹ̀ fi lára balẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì, n tí Bíbélì sọ ni wípé ẹ sọ fún olódo pé yóò dáa fún un, ṣùgbọ́n ẹ sọ fún ẹni tí ò lódodo náà, ìka èèyàn, pé kò ní í dáa fún un. Bóyá torí ẹ̀ wá ni, ṣùgbọ́n òfin gan ò tí ì fìdí rẹ̀ múlẹ̀. Ẹ mọ̀jà lọ bẹ̀rùn àti láàní dá sí gbogbo ọ̀rọ̀ ọbẹ̀ mọ́. Ọdún ń lọ sópin o. Bẹ́ẹ̀ ni 2024 ń súnmọ́ wa. Ìkànnì ń lọ, ìkànnì ń bọ̀ yìí o. Pàṣípààrọ̀ náà ń ṣe o. Bí alẹ́ àtòwúrọ̀ bọ́ọ̀ náà ṣe máa ń ṣe pàṣípààrọ̀ nù o. Sóyè ọ, pàṣípààrọ̀ ni wọ́n ń ṣe o. Mọ́gọ́ra rẹ o. Tí 2023 bá ti ń lọ yìí, gbogbo ohun tó fẹ́ Yá mọ́ jí ó bá lọ o. Nínú ìwà rẹ, gbogbo jàǹkárí wàrà rẹ yá bọ́ sọ́rùn 2023 o. Tó ti yé ọ, kó o bá 2024 ọ̀dọ́ rẹ, kó o bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, kò tí ì léètì. Látìgbà tó ti kù ọjọ́ 7 làwọn kan ti ń pàṣẹ sínú 2024. N táwọn fẹ́ rí, n táwọn fẹ́, n tó táwọn fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn. Ṣùgbọ́n wọ́n gbẹ́nu rẹ fálágbàfọ̀, òun wòran. Ọ̀rọ̀ Wùmí ló ń bá kiri. Ọ̀rọ̀ fracas, wọ́n ti méèyàn kan ó wá Nàìjíríà, ẹ ó rè àtàkì Buhari, ẹ Adé Buhari, ìyẹn ló ń bá kiri. Àwa náà ń gbọ́ o, ṣùgbọ́n àjèwò mú á lómi. Mọ̀ jẹ́ kọ́rọ̀ ọlọ́rọ̀ mú ọ lómi o lọ́dún 2024 o. Mọ̀ fi gbígbọ́ ṣaláì gbọ́ ni o. The only policy tó máa help in 2024 ni wípé tó o bá rí, ṣe bí ẹni tí ò rí, bọ́ ọ bá gbọ́, ṣe bí ẹni tí ò gbọ́, kó o sì ṣe mẹ́nu mọ́. Mọ́ mọ́ sọ̀rọ̀ jù nínú comment ẹlòmíì gan. Ẹlòmíì bá ibi tán bá bomi sí lẹ́nu náà bá kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ṣùgbọ́n bó bá ti gbé fóònù lé lọ́wọ́ báyìí, kò sí tí ò lè tu ìtukùtù comment ìsọnù. Kò sí, ó lè ẹlòmíì ti fi comment bàyàn láyé jẹ́ tí ò sì mọ̀. Ẹ lẹ́ ń káàṣì cruise. A ti rí èèyàn tó send comment láti Nàìjíríà. Wọ́n wá mú Nàìjíríà nígbà tó yá. Ó send comment láti Nàìjíríà sí òyìnbó, ọmọ òyìnbó, tọmọ yẹn fi para ẹ̀ ntẹ̀yìn ò kà sí. Ahunta John, wọ́n ní yes, but make sure you always stand on your word, Ọ̀gbẹ́ni Bobby. You can't sit on the fence. It's either ìwọ kọ́ ló máa kọ́ mi níbi tí máa sit sí. Bó bá wù mí, bí apá méjèèjì bá ṣe rí ni ó sọ ibi tí wọ́n ó sit sí. Àwọn tí wọ́n tìyàn rè, Ahunta John ara wọn rè. Èmi lọ ń sọ kiri kí n jókòó síbì kan kẹ́ ẹ rí mú pé ibi ibi. Èmi ò ní parọ́ fún yín, ṣùgbọ́n pé ọ wà kọ́ mi níbi tí wọ́n ó jókòó sí kọ̀ọ̀kan ọ́. Èmi ni mo mọ tí mo rí ní side ibi, èmi ni mo mọ tí mo rí ní side ibi. Tó ti yé ọba àwọn bọ́ bá sì rí ọba àwọn kò la nǹkan kan kọjá rí láyé rẹ̀. Ọmọ nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ nǹkan kan, wọn lẹ́sìpíríẹ̀nsì nǹkan, wọn ní nǹkan kan. Wá wà ń rú condition mi, kó gbarú ọ̀nà ìlànà tèmi, ibi tí mo gbà kọjá láyé mi. Wọn ò lémi nìkan ni ojú mi rí o, ṣùgbọ́n ibi tèmi gbà kọjá, wá gbarú rẹ̀ kọjá, kọ́ wá ní kọ́ wá rè mọ́ advice sọnù. Ara àwọn tá à ń sọ rè, ó ti tẹ̀tẹ̀kù tẹ̀ bẹ̀rù sí, ó ti tẹ̀tẹ̀kù tẹ̀ bẹ̀rù. You stand on your kínní. Mo débi wá parọ́ fún ọ rí. Ẹn tẹ́ ẹ kà mọ́ tẹ́ ẹ mú lẹ̀ ń wá kiri. Kí n wà lẹ́yìn, kí ni wíwà lẹ́yìn Wùmí àbí kí n mọ́ sí lẹ́yìn ẹ̀, kí ló dà fún ọ? Kí ló máa mú jáde nínú justice Mohbad? Kí n bá ti parọ́, ṣùgbọ́n pé kí n wà, èmi ò ní sí lẹ́yìn èèyàn kan. I am always on my word. Take I give it back to you. What you said is wrong. I am always on my word. Kò sọ̀rọ̀ tí mo sọ ń bì tí mi ò ní sọ pé mo sọ. Bẹ́ẹ̀ pé wọ́n wá fẹ́ dọ̀rọ̀ rú wá ní wọ́n wá fẹ́ tì mí sọ ohun tó wà lọ́kàn tiẹ̀, kò possible. Ohun tó wà lọ́kàn tiẹ̀ yẹn, má expect mi pé òun ni máa ṣe. A ní mi ò lè tẹ́ ọ lọ́rùn. I'm not here to. Àwọn tí mo tẹ́ lọ́rùn wà ń bí, àwọn tí ò sì ní tẹ́ lọ́rùn mi náà, wọ́n ń lò ń bẹ́ẹ̀ ni wọ́n ń fomi lò, kò jù bá ń lọ. Ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀ jàre nínú ọdún 2024, mọ́gbẹ́nu rẹ falágbàfọ̀ o. Bí kíkọ́ ọmọláfẹ́ káàbọ̀, olúwa tó yàn jábùlù yọ̀ọ̀dà fún yín.